Hey, ẹni sùúrù. Movement, movement, movement. Koiki Media bring work closer to SF3B, 17 of August 2025. I go live at 7 Ibarapa community Lawa. Ibarapa la ṣì wà. The love is much, the love is massive. Ọmọ bíi park sí báyìí. Ẹ máa bọ̀ wájú. Wájú, kọ́ máa bọ̀ wájú, kọ́ máa bọ̀ wájú. Kọ́ máa rò bọ̀ wájú, kọ́ máa rò. Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà. Ìlú Làlátẹ̀ la wà, ìlú Làlátẹ̀ la wà. Ní Ìbàràpá, Ọ̀yọ́ State, òun bẹ̀ la wà yìí, Làlátẹ̀. Làlátẹ̀, Làlátẹ̀ ló ń pè bí Làlátẹ̀. The love is too much, the love is massive. Ẹ máa ṣe ìṣẹ́gbẹ́ máa fẹ́ òbí àwọn ẹ̀rọ àgbà.
Ìlú mi ní ìlú wa, mo ti wà lọ́la kan. Wọ́n ti rubbish ní ilé. Wọ́n ti lọ ṣe wọ́n àjàjà kan ní ìsàlẹ̀.
Ẹ̀sùn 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 ẹ̀sùn. Movement.
Is massive. The love is too much. The love is too much. The love is too much. The love is massive. The love is too much. Wọ́n ti ń bọ̀. The love is too much. The love is too much. Ó ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ̀ ṣó bọ́lẹ̀ ni. Ah, ah, mo ní kó má bọ́lẹ̀ ní mọ́tò náà. Ṣé wọn máa ẹ̀kọ́ ló máa wò náà?
Wọ́n wà lẹ́yìn nìyẹn o.
Ẹ àwa báyìí kó máa gbé báyìí ni. Ó máa jọ ìbọn.